Ah, baby, yeah, this that picture fine o. Ẹ fine ṣeré.
Mo fine, ìyáláyà ẹ ló máa fine ṣeré. Ìyá na your mama go fine ṣeré. Èmi fine ṣeré. Ọkọ mọ̀ ni wọ́n mọ̀ ọmọ burúkú. Just bring am make I see, make I see. Oh, ah, see as I take fine, ọmọ mi.
Ọ̀gá mi, if you no because of you say make you no wear soldier cloth, if you wear soldier cloth, beat that agbero, that agbero.
No, forget, forget. See, no be every day we go dey come outside, we go dey wear our uniform. Ah, see, I know wetin you dey do, my that pastor place I dey go. Na him dey my mind. I want to reach that pastor place. Let's go.
That agbero. Hey.
My son, àbó rí nǹkan. Ah, mo mà fine. Èmi mo beautiful yìí. Take, oya, snap another one, gbà, gbà, gbà. Snap another one. Oya. Orí yóò dá ní. Snap another one.
Ṣé ẹ̀ ń ja snake in the mocking shadow ni? Ẹ ṣe wá gbẹ tó kọ́ báyìí.
Mi lẹ̀ bó ṣe wù mí nìyẹn. Na the way I like am be that.
Ṣé ẹ kó COVID-19 ni?
Yálà yẹ máa kó COVID-19.
See,
ọmọ àlè ló fẹ́ yà.
Ẹ wo, you are not snapping again. You are not snapping again. Let's forget about it.
Ṣé mo bí ẹ? Na me born you.
We are not snapping again. I'm not snapping again.
If to say na me born, tó bá ti bí ẹ ta gbẹ́sẹ̀ kọ̀ kúrò mẹ́.
Ẹ lo Nokia torchlight ní kẹfì snap. This one, ṣebí this one is my own phone. Use your own phone and snap.
Ọmọkọ́mọ lọmọ yìí o, ó ti ń gbẹ́gbẹ́ gbà mí.
Ẹ wo, ẹ lo phone yìí jèrè.
Ó ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Use your
Wo, if you take one step again, wo, I go ṣépè abiyamọ fún ẹ.
Ẹ ṣépè tẹ wá máa ṣépè oní tí ń bọ̀. It's my phone I'm using.
Today.
You use your own phone this time o. I'm tired of snapping. I just doing snake in the monkey shadow.
You are going to snap me.
I'm not snapping.
You are going to snap me.
I said I'm not snapping.
Wàá snap mi.
Use your phone and snap.
Wàá snap mi. If to say na me born you.
Oh.
Èmi mo fi kíní mi yìí.
Ẹ ṣé bàbá ilé
Mo fi bọ́ ẹ. Wo, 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 o tó bẹ́ẹ̀ kó má snap.
See, I'm not snapping again.
Tó bá If you carry one leg again.
I'm not snapping.
Èpè abiyamọ màá ṣe fún ẹ.
I'm not snapping. I'm not snapping. See, you use your phone last last. This one, I'm not snapping again. Even this one, I will delete them.
You do what?
I will delete I will delete it.
You do what? Tó bá ti tó, o gbẹ́sẹ̀.
I will delete it. Be looking at something that I will delete now. Màá gbọ́n, màá gbọ́n,
Wá ṣe kí ni?
I will delete it.
Oga! Ah! Hey, come, come, come first. Yeah. So, who stole? Na a whole soldier you stole.
Soldier, yeah.
Ah, who stole it? Sir, you stole me. Stand there. Sir! Finish them.
Jani kuduka.
Bá mi lógun.
Ọmọ kìnìún kasana menasa kenese kenese amosina ọmọ kìnìún kamosiya ọmọ ẹni wanase amosiya omeke eneke o amiko o hime o amasiya amene wamase ameko o wakala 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 kala ko lọ́kọ̀ tá kò wọnyán àti ìfà lóko tá kò wẹ̀ kò sómi ṣòro là ń pẹ̀kọ́ mú ó di bá fún òkèlè bá lọ́jọ́ tó lọ bá fún ọ̀hún òkèlè bá fi jẹ̀bẹ́ ọ̀pá di sóńlá Ìsóní a máa gbàdí ẹ̀ jáde fún àbáyé àbáyé.
Ó jẹ́ bá mi Ó di sóńlá.
Give them. Give them. Sergeant, give them. Give it them. Sergeant, give it them. Sergeant,
Ẹ ṣe máa pa ẹ máa pa lọ.
Give it them. Give them. Sergeant, give them. Don't worry.
Give me one, make I give you two.
Sergeant, give it them. Give them. Finish am. Sergeant, finish am.